Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ọ̀tẹ̀ yìí, wọ́n ń dòró lọ́kàn tuntun. Àwọn ẹgbẹ́ mi ọ̀tẹ̀ yìí, wọ́n ń dòró soríire, wọ́n tọ́lé lọ́wọ́ ara lẹ̀. Ọlọ́run mi ò jọ tèmi náà dòró pẹ̀lú síre ọ̀tọ̀ pépù God. Yéè, oya dòró blessing, dòró ní yéè yéè dòró favour, dòró ní dòró victory, dòró ní dòró gbẹ̀mí lókè yéè dòró dòró blessing, dòró dòró favour. Bàbá dá mi lóhùn, jọ̀wọ́ jẹ́ ṣeé ṣe o yéè. Ọlọ́run mi, àwọn ẹgbẹ́ mi ọ̀tẹ̀ yìí, wọ́n ń dòró lọ́kàn tuntun. Àwọn ẹgbẹ́ mi ọ̀tẹ̀ yìí, wọ́n ń dòró soríire, wọ́n kọ́lé, wọ́n ara lẹ̀, wọ́n sì ti sòrí ọ̀dà yìí. Ọlọ́run mi jọ tèmi náà dòró pẹ̀lú ìtìlẹ̀ unstoppable God yéè. Òyà dòró blessing, dòró ní òyà dòró safety, dòró ní òyà dòró favour, dòró ní yéè dòró blessing yéè dòró dòró blessing, dòró dòró favour yéè. Bàbá dá mi lóhùn yéè, jọ̀wọ́ jẹ́ ṣe é ṣe òye. Ọlọ́run mi untouchable, untouchable. Ọlọ́run mi unbreakable, Ọlọ́run mi unbreakable, unbreakable. Ọlọ́run mi untouchable, yeah, you are the Lord, merciful God, no shaking, no dolly, no problem. Untouchable bọ ọba tẹ́nìkan ò lè dá dúró. Unstoppable God mi untouchable, untouchable. Ọlọ́run mi unbreakable, unbreakable. Ọlọ́run mi untouchable, yeah, you are the Lord, merciful God, no taking, no dolly, no problem, yeah, untouchable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Untouchable God, unbreakable God, untouchable God, ọba tẹ́nìkan ò lè dá. You are the king, untouchable God, unbreakable, untouchable God, ọba tẹ́nìkan ò lè dá. Ìwé mìíràn kí o mi untouchable, untouchable. Ọlọ́run mi unbreakable, unbreakable. Ọlọ́run mi untouchable. You are the Lord, merciful God, no shaking, no dolly, no problem. Untouchable God, ọba tẹ́nìkan ò lè dá. Untouchable God, unbreakable God, untouchable God, ọba tẹ́nìkan ò lè. You are the King of kings, you are the Lord of lords, untouchable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Yìí gbọ́dọ̀ the I am that I am. Good morning. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà lẹ everybody wà? Ṣé dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà lẹ wà? Torí àlàáfíà ni Mummy Anna Máyọ̀wá wà. Good morning everybody, wherever you may be watching me. This is Mummy Anna Máyọ̀wá, àfijù tó máa ń ta African food nílùú United Kingdom. Guys, kí ni mo gbé wá fún yín láàárọ̀ yìí? Ginger ni mo gbé wá fún yín. Ṣé ẹ ti lo ginger yín? Ginger mastic swagger licious swaggers tó máa ń jẹ́ kí ó boost immune system yín. Tí ẹ bá ní HIV, ó máa ń help HIV yín o. Ṣé kò yẹ yín sí? Ṣé mo pé tẹ́ bá ní HIV, àwọn kọ̀ọ̀kan máa wà tó yẹ pé everlasting cough ni, tí wàá máa wú àwọn kọ́ yẹn tó yẹ pé everlasting cough ni. Tó bá ní àwọn kúrukùru, àwọn kúrukùru nínú wúpọ́nsìn nínú skin ẹ, ó ti yẹ pé gbogbo ojú ẹ ti bàjẹ́, gbogbo ohun ẹ ti jálajàla, ginger ló lè ṣe. Ginger máa ṣe kí ni? Ó máa yọ gbogbo jálajàla, gbogbo wúpọ́nsìn tó wà nínú skin ẹ, gbogbo òṣì tó wà nínú skin ẹ pátápátá. Tó bá ní kọ́kọ́ lójú, tó yẹ pé kọ́kọ́ ti ṣe é lójú, tójú ò smooth bí ojú àwa báyìí, ṣé kò yẹ ń sìn? Ginger ló lè ṣe. Ginger nìkan ló lè ṣe. Ṣé kò yẹ? Tó yẹ pé ojú ẹ ti di pálapàla, Ṣé kò yẹ? O lè gbójú síta bí mo ṣe wà báyìí, o lè gbójú síta bẹ́ẹ̀. Ginger nìkan ló lè ṣe. Bẹ̀rẹ̀ sí máa mu ginger. Ṣé kò yẹ ẹ? Torí pé kò sí nǹkan míì tó lè ṣe fún ẹ ju ginger lọ. Àbí kò ra ọṣẹ, wọ́n máa ń ta ọṣẹ ginger. Ṣé kò yẹ yín sìn? Wọ́n máa ń ta ginger soap. Máa fi wẹ̀ láàárọ̀, kò dẹ̀ fi wẹ̀ lálẹ́, kò dẹ̀ fi fojú ẹ̀ láàárọ̀, kò fi fojú ẹ̀ lálẹ́. Ṣé kò yẹ? A ní ginger yẹn náà bí bàtẹ́ bá fẹ́ bọ́. A kì í ta ọṣẹ. One thing, a kì í ta ọṣẹ. So má hesitate láti contact wa tó bá ní kúrukùru lójú, tó bá ní tag lọ́rùn. Ṣé kò yẹ ń sìn? Tó bá ṣe mu ginger rẹ̀, máa máa dán, máa máa fún ẹ ní good skin, as in your skin will be good. Ṣé kò yẹ? Ìwọ tó jẹ́ yí pé, ṣé o mọ̀ pé a ti wà nínú summer báyìí sìn? A ti wà ní summer, oòrùn, ṣó ti yẹ ń sìn, ó máa ń ṣàwọ̀. Àgàgà yín tẹ́ ní melanin skin, ṣe mọ̀ pé àwa tá a dúdú, a máa ń ní melanin. Àgàgà wa Áfíríkà, wọ́n máa ń pè nǹkan ní melanin, òun ní dead skin, àwọn ìdọ̀tí tó wà ní ara wa. Ó ti yẹ ń sìn, òun ló máa pè ní melanin. O need láti exfoliate. Ó ti yẹ. Tí o bá ní owó láti fi lè fi máa ra àwọn scrub yẹn, you can do what they call DIY. You can do what they call DIY, do it yourself. Òun ló ń jẹ́ DIY. Ṣé kò yẹ yín sìn? Wàá ṣe nínú ilé ẹ̀, wàá mú coffee àti honey. Ṣé kò yẹ yín sìn? Tó bá fẹ́ kó fún ẹ ní brighten skin, wàá mú lime, wàá fi sí, wàá fi lime sí. Ó ti yẹ yín sìn? Àbí ìkejì, wàá ṣáà ti fi lemon sí. O lè fi lemon sí, o lè fi lime sí. Wàá fi sí, ẹyọ kan péré ló máa lò. Wàá mú coffee àti honey, honey tó jẹ́ original honey. Ṣó ti yẹ? Tó bá lọ sí àwọn Tesco àbí àwọn Asda, wàá rí ìtàn pè ní pure 100% honey. Wàá rà, wọn dilute ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. It may be expensive, it does not cheap, kò kí ń wà cheap. 100% honey does not come cheap. Ó ti yẹ ń sìn? Wàá rà, wàá dà sínú kí ló wúkọ ẹ̀, coffee yẹn. Wàá ra original coffee because you want to apply it to yourself. You want to apply it to your face and your neck and all parts of your body. Buy the original one. Original coffee can cost you like £10 or £9 something. Ṣé ti yẹ ń sìn? The gold one is so expensive now. Ó ti yẹ ń sìn? Ó lè ra the sachet one, èyí tó máa ń wà nínú paper yẹn àti èyí tó máa ń wà nínú jar yẹn, they are almost the same price, just that wọ́n kó yẹn sínú paper. Èyí tó wà nínú jar yẹn, ìgò ló ń tà. Ó ti yẹ? Iṣẹ́ kan náà ló ń ṣe, but the same name ni wọ́n. Ó ti yẹ ń sìn? It's very, very efficient. O lè ra, you do it yourself. You have done your own yourself, what is called your scrub. You have done your own scrub by yourself. You know what is inside it by yourself. Over original honey. What does that honey give you? That honey gave you that exfoliate skin. Your face is gonna be so moisturizing, tó yẹ pé tó ṣe wà nínú sun, tó bá wọnú òrùn, you're gonna be glam. Ó máa ma wà so glamorous. Ó ti yẹ ń sìn? Ojú ẹ̀ máa ma dán. Ó ti yẹ ń sìn? O ò nílò láti fi àdí àgbọn pa, because real honey, it make your skin flawless. Ó ti yẹ? You use it every night before you have your bath. You can use it, you can apply it in the morning. Ó ti yẹ? But don't use it every day. Use it three times a week. Do you understand? Because the more you use it, the more mi mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣó ti yẹ ń sìn? But don't use it every day. If you are the type that use it every day, tó bá use it every day for the complete 2 weeks, you have never exfoliate your skin before, tó o ti exfoliate your skin before, o lè use the complete 2 weeks without stop. Do you understand? Maybe 5 days a week. Tó bá ti wá stop for 2 weeks, you cannot be using it be twice a week, three times a week. Don't use it every day, because the more you use it, the more you have a brightened face. Your body will be so light, and you don't want that. You understand? Because of the lime or the lemon that you add into it, and it remove every blemish on your face. And so you know that some people, they have dark knuckle, dark spots under their eyes. Ẹ̀yin tẹ́ máa ń ní nǹkan tó dúdú lójú yín bíbá, they have that spot under their face like this, ní abẹ́ ojú wọn. You understand? It take them off and you make you look younger than your age. Do you understand? Some people, they are, wọ́n ti age wọn, ọjọ́ orí wọn, ó ti yẹ yín sí, tó máa pè wọ́n ní 20, they look like 100 years old. Do you understand? When they use that thing DIY, tó bá lò, ó máa ṣiṣẹ́ fún wọn. Do Do you understand? But if you don't want it, you can go and get it yourself. You understand? But ó máa cost ẹ, ó máa da kó o ṣe fún ara ẹ because it's gonna be plenty. You can do it yourself. Wàá mọ̀ pé agolo yìí is gonna take me for 2 weeks. It's gonna use it for 2 weeks. Tó bá ní ọmọ, ó ti yẹn, tó bá ní ọmọ ọmọdé tó yẹ pé ó ní ojú tó ti ibi bíbà yìí ẹ̀, ó ní dúdú níbi abẹ́ ojú ń bíbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn dúdú la máa sábà ní kínní because a ṣe àkíyèsí ara wa ni. Ṣé kò yẹ yín sí? A kì í ṣe àkíyèsí ara wa. Tá a bá ṣe àkíyèsí ara wa, ó máa blend. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe, in the next 3 days you gonna see results. Tó bá tún fẹ́ pa kó tún wá fi kí lorúkọ ẹ̀, turmeric powder, kó tún mix ẹ̀ papọ̀ mọ́, ó fẹ́ pa kú nìyẹn. Ṣó ti yẹn sìn? But the only thing, tó bá ní turmeric powder, don't worry about it. But tó bá ní, ó ti yẹn sìn, o lè fi sí. Ṣó ti yẹn sìn? O lè fi sí, o lè fi sínú ẹ̀. Ṣó ti yẹ? Tó bá ní lemon, tó bá ní lemon powder, ìwé ẹ̀yìn tó yẹ pé tẹ́ bá ti mu ọsàn wẹ́wẹ́ tán, ẹ máa ń so èpo inú. This is the time for you to dry it, to make yourself a powder by yourself, to make the powder by yourself. It ó máa ń ṣiṣẹ́ fún wa gan. All those things that tẹ́ máa ń sọnù yẹn, má máa sọnù. You don't need to be buying because you are doing it. You know that ọsàn wẹ́wẹ́ yìí, epo ẹ̀ nìkan ló lò. You didn't mix it. Ó ti yẹn sìn? It is 100% lime, it is 100% lemon. Ó ti rí sìn pé wọ́n ló ṣe lemon fún ara ẹ̀, lemon powder, ìwọ ló ṣe fún ara ẹ̀. Do you understand? You know what is inside. That is the reason why it's good to have it DIY, láti ṣe fún ara ẹ̀. Tó bá ṣe fún ara ẹ̀, ò ní ní jẹgbẹ́jẹgbẹ́ bí ojú z-dog, ìwọ ojú this dog yẹn tó máa wá bọ́ síta, tó máa lo kíní white fún yín. Ò ní ní wo ojú yẹn because àwọn tó bá ti ní HIV ló máa ní wo ojú z-dog bẹ́ẹ̀ yẹn. Ṣé kò yẹ yín sí? Ò ní ní wo ojú yẹn. You will exfoliate. Exfoliate is very, very good. By the time you finish bathing, when you look into your bath, you will see all those melanin into those dirt, nonsense, rubbish. You will see it. But yeah, by the time you by the by in 2 weeks time, by the time you look at the mirror, you will see your skin. Wàá wò pé ìwọ lélẹ̀, ìwọ ló fine báyìí. You so much amazed of yourself. It's very, very good and it's very, very vital. Gbogbo àwọn abíyá yín yẹn tó ti dúdú pa yẹn, tó yẹ pé tí ọkùnrin bá ń bá yín sùn, wọn ní lè fọwọ́ kan abíyá yín, máa máa rin ṣìn, á máa rin ṣìn. Those things can clear it. Ó ti yẹ. Ọsàn wẹ́wẹ́ lásán, tó bá fi gbọ́ abíyá ẹ̀, abíyá ẹ̀ máa máa scent nice. Ó ti yẹ. Abíyá ẹ̀ máa máa scent nice. Ó ti yẹ. Abíyá ẹ̀ máa máa scent nice. Ẹlòmíì kò sí kán bá sọ yí pé perfume yẹn is 78 hours, tó máa sọ bẹ́ẹ̀, tó bá gbé abíyá yẹn, tó bá fi perfume yẹn sábíyá, tó bá gbé abíyá yẹn sódò, odor yẹn bad. Àgàgà ní summer báyìí, odor yẹn bad. Ẹ nílè bá ẹlòmíì jókòó nínú bọ́ọ̀sì, odor tó ń jáde lára ẹ̀ ó bad gan. Ò ní lè jókòó ti ẹlòmíì nínú bọ́ọ̀sì, wàá máa wò pé, ah, irú ilé wo lélẹ̀ ti jáde, odor burúkú olóhùn lára ẹ̀. Ẹ try, tẹ bá ní bad odor, ẹ mú ọsàn wẹ́wẹ́, ẹ fi fọ̀, ẹ fọ̀. In the next 2 weeks, you gonna have good, you gonna smell it. Wàá gbóhùn báyìí, wàá rí pé ó ta sánsán. Èwo ni kán dì mọ́yàn kéèyàn má lè mí? Èwo ni tó fẹ́ dì mọ́yàn kẹ́ni yẹn sá lọ? Ìwé mi bá máa sá lọ, má jẹ́ kó mọ̀ pa rẹ̀ rùn, máa sá lọ because mi ní fẹ́ sọ pé fake, mi ní fake ẹ̀. Ìwé mi báyìí, tí ara ẹ bá ń rùn, tó bá fẹ́ dì mọ́ mi, máa make sure pé mo jẹ́ kó mọ̀ pa rẹ̀ rùn. Mi ní dì mọ́ ẹ, máa sá. Mi ní fẹ́ kó fọwọ́ kàn mí. Ẹlòmíì lè fake ẹ̀ fún ẹ, mi ò ní fake ẹ̀ fún ẹ. Ó ti yẹ, because máa bì tí bá so mú ẹ tán, mo lè bì sí ẹ lára. So mi dẹ̀ ní fẹ́ bì sí ẹ lára, so máa jẹ́ kó mọ̀ pé no, mi ì fẹ́ hugging ẹ, because the more tó bá ṣe fẹ́ súnmọ́yàn làwọn èèyàn máa perceive, they gonna perceive that odor. It's very, very vital fún ọmọbìnrin, àgàgà ẹ̀wà speakers, àwa speakers ta ní kọfẹ́. So many of your fans ló wọn máa wúkọ́. Tó ṣe ń wúkọ́ níṣojú àwọn fans yẹn, tó ń wúkọ́, òwúkọ́ lẹ́ni, òwúkọ́ lọ́la, ó ti lo àwọn oògùn tó yẹ kó o lò fún ikọ́ ẹ, it's not going. Ó ti lo antibiotics, lo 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 lo, ó lọ. Ó ti yẹ kó o ti mọ̀ pé there is something wrong in your health. Nǹkan kan ṣẹlẹ̀ nínú health ẹ that is making that cough continuously cough. Kò tí yẹ ni.
It's just 3 days. Tó bá lo antibiotics, tó bá ní kọ́, tó bá lo oògùn kọ́ tí ò lọ, tó wá fún ẹ ní antibiotics láàrin 5 days tí kọ́ yóò lọ, there is something wrong with your health. Kí ló yẹ kó o ṣe? Ó yẹ kó lọ check gbogbo health yẹn because there is something else. Ó wá rí i pé gbogbo jínigbìnì gbanagbana wá bẹ̀ sí jáde sí ẹ lára, kò sátúnṣe mọ́, HIV nìyẹn. Ṣé kò yẹ zidog? Ṣé ti yẹ sí? Tó bá mu ginger lẹ́ẹ̀mẹwàá, kò lè ṣiṣẹ́ fún ẹ because o ti kó nǹkan tó yẹ pé oògùn ò lè gbọ́. Grandma, hello, ẹ má bínú, mi tètè mọ̀ pé ń pè mí. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jẹ́ n fi sí ring. Mo ń gbọ́ yín. Yẹ́ wọ́n ti gbé lọ. Orúkọ mi wo ni kọ́kọ́ sí? Ẹ má worry, ẹ má worry. Màá pè yín later, màá pè yín later. Yeah, màá pè yín, màá pè yín later, grandma. Màá pè yín, màá pè yín mà. Ó dáhùn. Ẹ má bínú o, mo ṣẹ̀ṣẹ̀ fi fóònù mi sí ring ni. Ẹ jọ̀ọ́, mo ti gbàgbé látàárọ̀, mo ti gbàgbé, ẹ má bínú. Tí n bá wulẹ̀ nísinsìnyí ni mọ̀. So guys, kí là ń bá lọ? Ẹ̀yin tẹ́ máa ní skin tag, à ń lọ sọ́dọ̀ àwọn tó ní skin tag bíi ti Lizzy. Ẹ ti rí bí ẹ mọ̀ pé ní Nàìjíríà a ní bíi 100 degree nínú sun, so Lizzy ò gbọ́dọ̀ máa wọṣọ tó ní turtleneck. Kò sí nílùú òyìnbó, kò lọ sílùú òyìnbó, kò travel, ó wà ní Nàìjíríà, ó wọ turtleneck. Kí ni reason why? Because of the skin tag. Báwo lè ṣe máa avoid the skin tag? Ó lè avoid it by stopping the rubbish cream tó ń lò. You know, cream ó máa ń fa skin tag. Ṣé kò yẹ ń sìn? Àwọn cream kéèyàn máa pò pọ̀ pò pọ̀ pò pọ̀ pò pọ̀, no, it's not about cream, it's about the food you eat. Ìgbà tí mo lo cream nígbà yẹn, I thought it is all about cream. Now I'm using 50-50 paraffin. That is what I'm using now. Look at my skin. Ó ti yẹ yín sìn? Look at my skin. I'm using 50-50 paraffin. Look at me. Can you see? That is what I'm using. Ṣé kò yẹ yín ni? It is about what you put in your intake matter. Ẹ bèèrè lọ́wọ́ Lizzy pé, did you eat your five a day in a day? Ṣó jẹ five a day? Ṣó jẹ balanced diet? It's not about I'm rich. It's not about I'm a millionaire. Do you eat your five a day? No. No. Ìwọ tó yẹ pé àgàgà, ìwọ tó yẹ pé o kì í ráyè dáná. There is something called well woman. Onógun kan báyìí tó máa ń pè ní well woman. There is another one called well man. Ó ti yẹ ń sìn. Ìwọ tó kì í take five a day ẹ, bóyá ò ń jẹ fruit, ò ń jẹ vegetable, o lè má jẹ vegetable in a day. Ṣé kò yẹ ń sìn? O lè má jẹ any kind of fruit in a day. O need the well woman yẹn. You take once a day, it's gonna balance all your balanced diet for you. Ṣé kò yẹ ń sìn? It's gonna give you that pumping skin that you are looking for. Do you understand? You don't need to be aging like Lizzy. No. Tó bá ń lo cream tí ò bá ti bẹ́ẹ̀ lẹ́nu lámú, tó ti fún ẹ ní tag, it means that there is something in that cream that is too powerful for your skin. You need to discard it. You discard it. You don't continue with that cream. Má sọ yìí pé, ah, adúrú owó tí mo fi wà. Àgàgà wa, àgàgà ẹ̀yin tó yẹ pé máa sọ pé ẹ ra cream kan, ah, cream tó ti wọ́n jù, ah, ó tí mo máa lo owó mi tán ni. You are killing your skin because your skin have told you that I don't want this cream. Nítorí ẹ̀ lè ṣe máa rí skin tag. Nítorí ẹ̀ ní àwọn skin tag ṣe máa jáde because ó irritate skin ẹ. If you don't listen, that skin tag kó tó wá di dúdú sí ara Lizzy yẹn, ó ti yẹ yín, white ló máa ń kọ́kọ́ jáde. Ó máa kọ́kọ́ jáde ní white. Tó o bá wá gbọ́ràn, tó wá ń continue láti máa lo cream yẹn, á wá máa di dúdú, á máa di dúdú, á máa di dúdú, á máa di dúdú. Ọlọ́run dẹ̀ ti wá gbógo fọ́lẹ̀ ń sìn. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó máa ń yọ irú Farida shop yẹn sì, ó máa ń yọ skin tag. Kí ló wúkọ ẹ̀ náà? Ọmọ mi fún mi Beauty World, ó máa ń yọ skin tag. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní Nàìjíríà ń sìn, wọ́n máa ń remove skin tag. Tẹ́ bá lọ sọ́dọ̀ Farida ń sìn, ó máa yọ skin tag.
Tó bá ní lọ́rùn, irú Lizzy yẹn sì, tó bá lọ sọ́dọ̀ Farida sí, ó máa yọ gbogbo skin tag yẹn kúrò. Ẹ ní believe pé skin tag wà lára Lizzy, and it will never come back again, because you will never go back to that cream. If you don't go back to that cream, if you stop that cream, that's why when you are using a cream, you need to check yourself. Within 2 weeks, when you use a cream, if nothing happened to you, continue with that cream. Do you understand? If nothing, tí ò gbá ẹ lára, tí ò yọ vein sí ẹ lára, tí ò yọ green vein sí ẹ lára, tí ò yọ green vein ni mo mean o, kò ń ṣe vein o, tí ò yọ green vein sí ẹ lára, tí ò yọ those white patches, that's what we call white patches, tí ò yọ sí ẹ lára, ó ti yẹ ẹ́ sìn, continue using it. Ṣùgbọ́n tó bá ti yọ white patches sí ẹ, white patches is those dot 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 tó máa full like white lára ẹ, tí ò bá ti yọ gbogbo àwọn white white patches yẹn sí ẹ lára, stop it. There is one cream that is called anti-reaction. What's those anti-reaction? Àwọn ló ń pè ní skinny. They are anti-reaction for cream. When your skin is reacting to a cream, you need those anti-reaction. But ní lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ Lizzy sí ó ti kọjá anti-reaction for cream. Kò bá lo skin, it can never work for her. She needs to remove those skin tag. You cannot call yourself a celebrity and oní gbogbo skin tag ayérayé, ó wá ń daṣọ bò. No, no, Lizzy, ó ti kọjá máa daṣọ bò. Lizzy wá ń daṣọ bò. Lizzy ń daṣọ bò skin tag yẹn. It is so obvious that Lizzy ní gbogbo, ẹ wo gbogbo ọ̀hún ẹ̀. Oh my God, ìgbà tó ń send ẹ̀ sí mi, I was screaming. Ọ̀rẹ́ mi sọ fún mi pé, "Why are you screaming?" Ní orí Lizzy ni wo nǹkan tó sọ rẹ̀ dà lórí pé mo fẹ́ bà tìyábọ̀ Òjó jẹ́. You don't get it. Ẹni tó fẹ́ bà tiẹ̀ jẹ́, tó ń ka pounds, tó ń ka dollar, tó ń dókó gbàs gbòs gbàs, kò tí yẹn sì. Have you ever seen Ìyábọ̀ Òjó come outside and look so tattered? O ti rí Ìyábọ̀ Òjó kó bọ́ síta kó look so tattered? No. For you to know that you are the one fighting yourself, no one is fighting you. Because anything that you dislike, you want the whole world to dislike that person. No. No. You can never control anybody. Did you see? Because you dislike Iyabo Ojo, you dislike her. You don't want her. You understand? You want the whole world to dislike her. And it was not like that. Vice versa. Kò wá rí bẹ́ẹ̀. Inú wa ń bí ẹ. Inú ò dùn. Inú ò dùn. Look at you. Inú ò dùn pé wọ́n bẹ ẹ́ ti Ìyábọ̀. Inú ń bí ẹ pé Ìyábọ̀ ń ṣoríire, Ìyábọ̀ ń gba award. Èmi náà fẹ́ gba award. I must gba award by force, by fire. Ìyábọ̀ ń gba award, èmi náà máa gba award. Look at yourself, ó wá lọ ń gba award. Ṣé ìgbà tí Ìyábọ̀ Òjó lọ gba award? Ìgbà tí Ìyábọ̀ Òjó lọ gba award, ṣé Ìyábọ̀ Òjó gba award nínú ilé ni? Ìgbà tí Tóyìn Abraham gba award, ṣé Tóyìn Abraham gba award nínú ilé ni? Think about it. Mo bèèrè lọ́wọ́ ẹni Lizzy. Nígbà tí Ìyábọ̀ Òjó lọ gba award, ṣé mo ń bọ̀ náà, guys? Okay, n ti pa. Ìgbà tí Ìyábọ̀ Òjó lọ gba award, ṣé kò yẹ? Ṣé inú ilé ni wọ́n ti fún Ìyábọ̀ Òjó ní award ni? Ìgbà tí Tóyìn Abraham lọ gba award, ṣé inú ilé ló ti fún lé award ni? Ìgbà tí Mercy Aigbe gba award, àwọn ta ló fún wọn láward? Lizzy, I must use my money to buy what I want. Òun ló ṣe yẹn. Àbí tí gbogbo wọn bá ń gba award, nígbà tó yẹ pé wọ́n ti pè é ní àdótòṣì, wọ́n ti pè é ní fail actress, ó ti yẹ ó wá fẹ́ sọ fún ayé pé you are not fail, pé o kì í ṣe fail actress, ó fail. You are a fail actress. Ṣé kò yẹ, Lizzy Anjorin? You are totally fail. You fail in your business, you fail in your career, you fail to associate with so many people, you fail in friendship, you fail. Jọ, ṣé award pé ó ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè, award pé ó gbé Fọlá ṣépè lọ fún ẹni, àbí award kìíní, award pé òun lọ sí court òun lọ fún ẹni?
What kind of award did they give to you? Hmm? Award tí kí lorúkọ bọ̀bọ̀ yìí? Àlùjọ máa ń rà. Ṣé award yẹn lọ gbé fún ẹ? Ṣé award pé ó gbé àwọn ọmọ ọlọ́mọ wá, ó gbé wọn lọ sílé babaláwo, ó ń gbé wọn ṣépè lọ́tún lọ́sì pé thank you, award yẹn lọ fún ẹ? Ilé iṣẹ́ wo ló fún ẹ l'award? Award kíni? Award nù yàrá? Tell us the meaning of this award because I don't get it. Fún wa ní orúkọ award tí wọ́n fún ẹ yẹn. Just tell us, kí ni award tó gbà? Orí ìgbésí ayé ẹ, Láti ló lówó jù nínú gbogbo àwọn Nollywood. Láti ló lówó jù nínú gbogbo àwọn Nollywood. Láti ló lówó jù. Láti cannot even express himself. Láti wọ́n wò bíi dummy. Láti ń wò bíi dìdìrìn dìdìrìn tí Láti jẹ́. When it come for Láti to speak, to express himself, he was looking like a dummy. Hello? Tí ẹ wà okay? Ẹ ti send ẹ. All right, ma. Ẹ̀yin lẹ ṣe jù. Okay, ma. All right, ma. Okay, ma. All right, ma. Thank you, ma. Bye, ma. Award kí ni? Láti ò lè express ara ẹ̀. Òun dẹ̀ ló lówó jù nínú Nollywood. Láti tó yẹ kó gba teacher fún, kó máa teach ẹ̀, kó máa kọ́ ní ABC, ABD fìdígbì, kó máa kọ́ ní A for boy. Láti ò lè kò lè sọ pé thank you. Láti ò tiẹ̀ lè sọ pé thank you. Láti ò tiẹ̀ lè sọ̀rọ̀ kankan. Jọ, award wo lẹ gbà, Lizzy? You will explain tire. Award kí ni? Jealousy wants to kill you. The tag tó wà ní gbogbo ara, it is jealousy ó fi ní tag yẹn, torí pé Mercy Aigbe ti gba award, Ìyábọ̀ Òjó gba award, Tóyìn Abraham gba award. You want to collect award on top what? Ṣé movie tó gbé sórí YouTube tẹ́nì kankan ò wò, tó yẹ pé kò kọjá 160 view láti so many years? Tóyìn Abraham gbé movie sórí YouTube ní 9 days ago, ó ti kọjá 2 million. Ó ti kọjá 2 million just 9 days ago. Ìyẹn ló fẹ́ fi gbàgbága àwọn, ìyẹn ló fẹ́ fi gbàgbága pẹ̀lú àwọn tó ń lé léré nìyẹn o. Wọn ò dẹ̀ lé ẹ léré. Ó ti rí ìgbésí ayé ẹ̀. A lè dọ́rùn Tóyìn Abraham sí ká gbá tag níbẹ̀. No, a lè dọ́rùn Ìyábọ̀ Òjó sí ká gbá tag níbẹ̀ because they take everything easy. Ògbésí ayé ẹ, ìwọ àtẹni ẹ tẹ́jọ́ ń bàtà ayé èèyàn jẹ́ lórí social media lẹ́ni kúrukùru lára. Ìwọ náà wo lórí burúkú Z-Dog, Z aṣẹ́wó tó ń dóyọ̀ mí. Ìwọ náà wò gbésí ayé Z-Dog tó ti kó HIV. Ìwọ náà wò gbésí ayé ẹ, wo gbogbo ojú ẹ bó ṣe bàjẹ́, gbogbo ojú Z-Dog, gbogbo àwọn tó ń follow ẹ pátápátá. Òfò bí ń pé náà, wo gbogbo ojú ẹ bó ṣe rí. Ìwọ náà wo gbogbo ojú ẹ, gbogbo sí ayé ẹ. O fẹ́ dàbí Tóyìn Abraham, ó dẹ̀ lè dàbí. Èmi ni mo ṣe ṣe jù. Ah, talent tó wà nínú ayé mi ó ga gan. Nígbà tán wá tú àṣírí ẹ pé o ń ṣe class captain ní school, pé fún ara ẹ ló nominate ara ẹ, pé ò dẹ̀ ṣetán ní school yẹn, ó jáde, ó bẹ̀rẹ̀ sí gbẹ́ni ẹ ṣépè. Ó sọ tòótọ́, ó ní pé wọn nominate ẹ, kò sẹ́ni kankan tó fi ẹ jẹ class captain, ó fi ara ẹ jẹ ni. Gbègbè sí ayé ẹ. At the end of the day, you are just a dropout in school. Àṣé ò lọ sí school. Ìwọ tó máa ń sọ pé politics ló kà ní school, ó tún wáyé, ó tún wá sọ pé lọ́ọ̀yà ló tún ṣe. Jọ, mélòó ló fẹ́ ṣe láyé ẹ̀? Jack of the trade, none. Kò sí kankan tó establish nínú ẹ̀, kò sí nǹkan kan tó nínú aṣọ. You are a fail, you fail. Nínú ká ta aṣọ, you are a fail. Ká talẹ̀, you are a fail. Lánàá tó ṣe ṣó sọ pé o ti ta ilẹ̀ 1,000 acre. Do you know the meaning of 1,000 acre? Ó mọ nǹkan tó ń pè ní 1,000 acre? 1 acre is six plots. 1 acre is six plots. Six plots nínú 1 acre.